Allah continue to grace you that. Thank you very much, sir, for coming today. You can have the floor now, sir.
Thank you, Ambassador Fatiu Adesina. Thank you. God bless you. Good morning, champions, pro connectors in the house. You are all welcome to another powerful daily cell meeting. This is to help to kickstart the year for us, to put us in the right mood, to prepare us for the journey ahead, and to get us energized and excited about what the future holds. Mo kí gbogbo wa kú òwúrọ̀, a kú ọjọ́ tuntun. A dúpẹ́ fún Ọlọ́run ọba tó dá ẹ̀mí wa sí di dédé àsìkò yìí. Lónìí, pẹ̀lú ògo Ọlọ́run, a máa bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ àrà ọ̀tọ̀ láti lè fi bẹ̀rẹ̀ ọdún yìí tí ó mọ̀ sí wa láǹfààní fún iṣẹ́ tó ń bẹ níwájú wa. Bákan náà, láti lè fi wúra wa lórí, láti lè fi dára wa lára yá fún iṣẹ́ ńláńlá tó ń bẹ níwájú wa. And kí ni iṣẹ́ náà? Kò ju n tá a gbé dání níbí náà lọ, which is creating multi-millionaires with beautiful lifestyle. That is our mission. That is our objective. Creating multi-millionaires with beautiful lifestyle. Okay, and we have the vision that you that is listening to me right now will become a world-class leader of nations of world-class leaders. Ìwọ náà di ẹni ńlá, ó di èèyàn ńlá, tí wọ́n náà di odidi ìlú kan mú, tó di àwùjọ kan mú, tó pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà mọ̀ sórí láti ipasẹ̀ títì ẹ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà mọ̀ di multi-millionaire from your efforts. How many of you here believe that you will want to become a world-class leader? If you believe, type me on the chat box. You believe it's possible for you to become a world-class leader. World-class leader. Very good. I can see those who are really listening, and I can see some other people are actually not following. I can see the names of those who are following this training. They did not just put on their Zoom and busy, not listening. Very good. I can see those who really want to become world-class leader. If you can conceive it, it can happen for you. All you need to do is conceive the idea, believe it, then work towards it. Tá a bá ti gbàgbọ́ pé a máa ṣe é, a máa dá dáadáa, tá a dẹ̀ ń ṣiṣẹ́ tán jojoojúmọ́, á padà débẹ̀ náà ni. That's one of the secrets of becoming great in life. This year, 2025, is our year of landmark greatness. Á di a máa achieve nǹkan ńláńlá tó lámì. Àá náà máa di èèyàn ńláńlá tó lámì nínú ọdún yìí. Gẹ̀ǹgẹ́ bí wọ́n sì máa ń sọ, Yorùbá ní àárọ̀ lọ́jọ́. Ntẹ́yìn bá fẹ́ ṣe lóòjọ́ kan, kéèyàn tètè fi àárọ̀ kùtùkùtù tètè múra sí i. Bí àárọ̀ ṣe jẹ́ ọjọ́, bẹ́ẹ̀ náà ni Monday jẹ́ ọ̀sẹ̀. Àṣírí ọ̀sẹ̀ Monday ni, àṣírí ọjọ́ àárọ̀ ni. Ntẹ́ bá fẹ́ ṣe in a week, attack it from day one of the week on a Monday. Yes, Sunday could be our first day of the week, but you all know that we use Sunday to actually rest very well. So the real day to start your business activities is Monday. So Monday lọ́sẹ̀, January lọ́dún. Ní tó bá fẹ́ ṣe lọ́dún kan, tètè múra sí i, tètè sán ṣòkòtò rẹ, roll your sleeve in January and attack it. Don't wait and say ẹ gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn ọdún, ẹ wọ́n ṣẹ̀ṣẹ̀ ń settle ni, àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń dé nílùú ni, àwọn èèyàn tí ìgbàrà tí resume ṣiṣẹ́ dáadáa, as from February, March, people that have that kind of mentality, forget it, they have missed out. January lọ́dún, January lọ́dún, àárọ̀ lọ́jọ́, Monday lọ́sẹ̀, January lọ́dún. Ǹjẹ́ bá fẹ́ ṣe láàrin ọdún kan, tètè múra sí ní January. And that's why I still want to encourage you, if you have not set your goal, go back to your drawing board and set your goals. If you think something is missing, go back and reset it very well. Go and set your goals and set it very well. Are we together? Right now, I'll be sharing my screen to go to the real business of the day. Iṣẹ́ tí a gbé dání, òun náà ni láti lè di multi-millionaire. We want to become multi-millionaire. We want you to become multi-millionaire with lifestyle. That's what we want you to become. A multi-millionaire with beautiful lifestyle. Now, one thing tó certain that I want you to know is that èèyàn tí ó bá di multi-millionaire, èèyàn tí ó bá di multi-millionaire, ó nírú èèyàn tí ó gbọ́dọ̀ jẹ́, ó nírú èèyàn téèyàn máa ń jẹ́ kéèyàn tó lè rí nǹkan ṣe. Just like some of you here, like parents, tẹ́ bá fẹ́ rán ọmọ nǹkan níṣẹ́, ẹ fẹ́ rán ọmọ kan nínú àwọn ọmọ yẹn, ẹ fẹ́ rán níṣẹ́, iṣẹ́ tẹ́ fẹ́ rán yẹn, ó dẹ̀ ó gba, ó wà complex, ó ní láti lọ ra kinní kan níbì kan, change tó bá wá gbà ń bẹ̀, á wá lọ fi ra kinní kan níbì kan, á tún wá tẹ̀sẹ̀ wá lọ àti bẹ̀, á tún lọ gba kinní kan dání. Bí oríṣi iṣẹ́ mẹ́ta lẹ rán ọmọ yẹn at a go. Irú iṣẹ́ báyẹn máa gbá ọmọ tó rí ẹ pé dáadáa nínú àwọn ọmọ mi ní ìran, ọmọ tó bá mọ̀ sí rò wọ́ jẹ́ kẹ́gbọ́n rẹ lọ, jẹ́ kí lágbájá lọ. At that stage, you are looking at pé the nature of this person is the one that can handle that particular task. Ọmọ tó mọ̀ sí rò, tó mọ iye owó, tí n bá rán ọmọ tó mọ iye owó, wọ́n yàn ọmọ yìí jẹ, wo ìwọ ni kó wá lọ, ìwọ mọ iye owó ní tiẹ̀. You know that kind of feelings. Ọmọ tó nírú ability fún irú iṣẹ́ tẹ́ fẹ́ ràn yẹn, òun lẹ fẹ́ lò, kó má bàa ṣe mistake, àbí kó má bàa waste time yẹn, àbí kó má bàa cheat yẹn for one reason or the other. Tí ń já sí pé ó nírú èèyàn tẹ́yẹn máa ń jẹ́ kẹ́yàn tó lè ṣe certain kind of task before you can carry out certain types of tax. So now we want you to become a multi-millionaire with beautiful lifestyle. And the truth is that some experts like Brian Tracy have found out that ẹni tí ó bá di multi-millionaire, there is certain things you must know. There is certain things you must know. There is certain things you must become. There is certain character that you must possess before you can become a multi-millionaire. Even if we like, ká kọ́ ẹ ní nitty-gritty of our business, the every aspect of our business. We train you on how to do every aspect of the business. But if you are not the type of person that can achieve that can become a millionaire, if you are not a millionaire in mindset, if you are not a millionaire in your thinking, if you are not a millionaire in your character, in your discipline, you can hardly become a millionaire. Kódà tán bá gbé ₦1 million àbí ₦10 million fún ẹni tí ò tí ì di millionaire nínú ọkàn rẹ̀, ẹni yẹn tí ò bá fẹ́ lose owó yẹn, kó tètè yára di millionaire. Pé wọ́n gbé owó ńláńlá fún yàn sọ̀yàn di millionaire, ìtẹ̀yẹn máa ń dà lèyẹn gbọ́dọ̀ dà, ìtẹ̀yẹn máa ń dà kó tó di millionaire lèyẹn gbọ́dọ̀ dà before you be able to sustain that money. The training I want to give you, if you can pay attention to it, digest it very well, put it to practice, can guarantee you that this that you are seeing on your screen is your future. With the Design Your Life project, by God's grace, one day we will all become multi-billionaires that can afford to have his own private jets, like you are seeing, and a powerful machine like this. Èyàn tí ó bá ní private jet must be a billionaire. Private jets are sold in billions. Private hangar where you are parking the private jet, like you are seeing here, is also going to cost you lots of money, lots of millions that will over time accumulate to billions. Àwọn tí wọ́n ní lónìí, wọn ò lórí méjì.
Àwọn tán di billionaire lónìí, wọn ò lórí méjì. Kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà nígbà tí wọ́n bí àwọn the likes of Dangote, the likes of Ọ̀tẹ́dọ́lá and so on, the likes of Oyedepo. Kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà. The likes of Rabiu, the likes of Adenuga. Kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà nígbà tí wọ́n bí wọn páwọn ọmọ yìí ò billionaire ló máa jẹ́. So who says you too cannot become a billionaire? But you must possess the mindset of a billionaire. You must possess the character of a billionaire. Ká má bàa mọ ṣàṣedànù lórí wa. Ká má bàa mọ ṣiṣẹ́ lásán. Ìdí nìyẹn tẹ́ fi gbọ́dọ̀ fi ọkàn sí training tí mo fẹ́ fún wa yìí, which is titled 21 Secrets of Self-Made Millionaires. 21 Secrets of Self-Made Millionaires. Àṣírí 21 tí ń bẹ fún àwọn ọlọ́rọ̀ tabua. Àkọ́kọ́ ń bẹ, ká tó tẹ̀síwájú, ni pé àwọn nǹkan kan ń bẹ tí a ti gbàgbọ́ àbí tá a ti máa ń gbọ́, tí wọ́n ti ń sọ sí wa létí, àbí táwa náà gbàgbọ́, tí ò dẹ̀ ṣe tòótọ́, tó jẹ́ pé lópin ìgbà tá a bá ń gba àwọn nǹkan yẹn gbọ́, èèyàn ò lè débi tí ń lọ láéláé, èèyàn ló di billionaire. Àkọ́kọ́ nínú àwọn nǹkan tó ń pè ní myths. Myths are some things tó ń ṣẹlẹ̀, tá à ń gbọ́, tá à ń fojú rí, tó jẹ́ pé irọ́ ni, ó kàn rí bẹ́ẹ̀ ni, kò túmọ̀ sí pé òótọ́ ni. Number one, ìgbàgbọ́ pé only the rich can become richer while the poor become poorer. Àwọn kan ti gbọ́ látọwọ́ òbí wọn pé wọ́n mọ̀ ti pín tán, àwọn olówó ní ọmọ lówó sí i, tálíkà ọmọ tálákà sí náà ni, tó kẹ́yìn mọ́ dára rẹ̀ láàmú, kẹ́yìn mọ́ jàǹpátá. If you are one of those people who partly or wholly believe that statement, please erase it from your mindset. Tẹ́ bá wà nínú àwọn tí wọ́n gbàgbọ́ pé lóòótọ́ pé àwọn olówó kàn mọ́ lówó sí ni, pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, tálíkà ọmọ tán yọmọ lòlò sí ni, ta ló fẹ́ fún tálíkà lówó tí ó fi bẹ̀rù òwò? Àìmọye àwọn tó ń di olówó lórí tó pé atàpátá dìde làwọn náà, àbí ká tẹ̀ ní atẹrọ̀fọ̀ dìde ni wọ́n, síbẹ̀síbẹ̀ wọ́n dìde from nothing, from zero to hero. So ìwọ náà gbọ́dọ̀ gbàgbọ́ pé regardless of your background, your back must not remain on the ground. Tòun ti bípìlẹ̀ rẹ ṣe rí yẹn, tòun ti pé òbí rẹ ò lówó lọ́wọ́ yẹn, kò túmọ̀ sí pé ìwọ náà ò ní ní. A gbọ́dọ̀ gbàgbọ́ pé àwa máa ní. Tell yourself, "I will be stickingly rich. I will be rich. I will be rich." Number two, people who are doing better are smarter. Kẹ́ ẹ máa gbọ́ pé àwọn tó ń ṣe dáadáa yẹn, orí tí wọ́n pé ju tiwa lọ ni, orí tí wọ́n pé ni. Kò sẹ́ni tó rí rẹ̀ ò pé, kò sẹ́ni tó rí ẹ̀ ò pé, but ẹ̀dá ní láti pinnu láti di èèyàn tuntun. Ó ní láti pinnu ni. Àwọn tó ń ṣe, tó ń rí ṣe yẹn, tó dàbí ìgbà tó orí wọn pé ju titi ẹ lọ yẹn, àbí wọ́n ní làákàyè ju ẹ lọ yẹn, nítorí pé wọ́n ti pinnu láti change ìgbésí ayé wọn ni, wọ́n dẹ̀ ń ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe. Níjọ́ tí wọ́n náà bá pinnu, tó bá bẹ̀rẹ̀ sí ṣe nǹkan tó yẹ kó o ṣe, you become successful. Mo rántí nígbà tí mo wà ní secondary school that I was moving with the wrong set of classmates. Àwọn ọmọ bú, àwọn ọmọ ìta, àwọn tó máa ń ṣeré, àwọn ni mo máa ń bá tó papọ̀, mo máa ń bá ṣeré. Àníjòkó kíláàsì, á máa wòran káàkiri. I wasn't bad like those guys, but I don't know. Because I changed environment from Ilorin to Onitsha. So I find myself among new set of people. Mo ti bẹ̀rẹ̀ sí báwọn guys yìí rìn nìyẹn. At the end of the day, I failed my junior WAEC. Imagine somebody failing junior WAEC. Lẹ́yìn ìgbà tí mo fail junior WAEC tán, kí n tó report padà sí school, mo ti ẹ mọ̀ tẹ́ àwọn ọmọ, àwọn tó máa ń ṣe junior WAEC yẹn, tó máa ti kọ WAEC tán, wọ́n ti mọ̀ pé senior class ló kù táwọn ń wọ̀ lọ. So, and in senior class, we will start to use long trouser instead of shorts, instead of knickers.
Mo ti wá lọ rán trouser àti report, mo ti ń wọ trouser. Gbà tí result junior WAEC jáde báyìí, ó kọ mí wà ní àwọn márùn-ún. Imagine that, the whole of the school, èèyàn márùn-ún péré ló fail junior WAEC, and I was one of them. So ó di pé mo ní láti gé níkà mi yẹn, trouser mi yẹn, mo ní láti gé padà sí níkà. Ẹ wá wo ìtìjú. And school mi, a four story building ní gbogbo school wa, building kan náà ni wọ́n wà. My secondary school there, unlike some school tó nílẹ̀ tí wọ́n kọ́ blocks lóríṣiríṣi. So gbogbo classroom from JSS 1 to SS3, one building kan ní gbogbo wa wà. Staircase ńláńlá ayọ̀ kan náà ní kálukú máa fi ń sọ̀kalẹ̀, tá a máa fi ń lọ òkè during break, àbí tá a bá resume, àbí tá a bá close. So the whole school will always see me and people will be pointing to me pé bọ̀bọ̀ tó ti wọ trouser rí tó ní láti gé nìyẹn o, bọ̀bọ̀ tó fail junior high tó gé trouser rẹ̀ nìyẹn, yẹ̀yẹ́ yìí pọ̀. So I decided to change my life. I started moving with the right people. I started paying attention to the teachers. I started reading books. I started forcing myself to read book. I stopped playing. I stopped moving with those guys. Guess what? My academics improved. I later passed my junior WAEC, got into SS class. I continued to build upon that. Do you know pé gbogbo àwọn ọmọ tí mò ń wò pé wọ́n gbọ́n jù mí lọ, pórí wọ́n pé jù mí lọ, wọ́n mọ̀wé jù mí lọ tẹ́lẹ̀, àṣé mo mọ̀wé jù gbogbo wọn lọ? Àṣé mi ni mi ò serious tẹ́lẹ̀? Ká tó kúrò ní school yẹn, as from SS2 ni àwọn best student in my class, I mean the best student in my class by SS2, by second, third month of SS2, I mean third term of SS2, ní gbogbo àwọn best student tí padà ń tẹ̀wé sí mi, tí mò ń kọ́ wọn ní mathematics, tí mò ń kọ́ wọn ní physics, because I started attending a special training, special extramural lesson. Àwọn nǹkan, àwọn iṣẹ́ WAEC standard wọ́n dẹ̀ ń kọ́ wa níbẹ̀ yẹn. Gbogbo iṣẹ́ tí wọn ò tí ì kọ́ wa ní class ní SS3, mo ti mọ̀ wọ́n kalẹ̀. So by SS3, I was the best in the class. This was me who was once the poorest, who was once the most dullard in the class. So àwọn tí mò ń wò tẹ́lẹ̀ pé wọ́n smart jù mí lọ, àṣé mi gan smart jù wọ́n lọ, àṣé mo nímọ̀ jù wọ́n lọ, àṣé mo nílàákàyè jù wọ́n lọ. Wọ́n padà wá ń tẹ̀wé sí mi tí mo wá ń kọ́ wọn níṣẹ́. Even after we have graduated, many of these my classmates were still coming to my house to learn further from me in preparation for JAMB and all that. So ìwọ náà smart, Ọlọ́run dáwọ́ náà dá, ìwọ náà nílàákàyè, àìtí ìfarabalẹ̀ pay attention sí tó ń ṣe ni. Understand? Àti àìtí ìpinnu tó fẹ́ fìgbésí ayé rẹ̀ ṣe ni. Àìtí mọ̀ pé ọ̀nà yìí ó máa ràn ẹ́ lọ́wọ́ láti achieve dreams rẹ ni. It's lack of commitment that makes you to look not smart enough. Ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn nǹkan tí ò sunwọ̀n, tí ò dá tá a gbàgbọ́, òun ni kẹ́yìn mọ̀ gbàgbọ́ pé financial success is all about luck. Ipe luck ni gbogbo nǹkan fa ẹ, àwọn lágbájá kan wà lucky ni, ango kan wà very lucky, Ọlọ́run ló ní kọ́ pé òun ló kọ́kọ́ gbé kínní ìwà ni náà ló fi rókè, lucky ni. Do you know that AIM Global has been since 2012, and I registered somebody late last year? I sponsored somebody, one Mr. Sunday. He said he had registered with AIM Global as far back as 2014. Èmi ò tẹ́ tí gbọ́mọ AIM Global. Excuse me. Èmi ò tí gbọ́mọ AIM Global. 2014, ẹni yẹn ti register, ó lọ́fíìsì àwọn wà ní owó ní boys. 2014, mi ò tí ì dé lọ ni, mi ò tí ì lálàá pé màá tẹ̀ join AIM Global rárá rárá. Kí ló ṣe àwọn yẹn? Amin Tajudeen has been in AIM Global before I came into Ìlọrin. He had to re-register. So AIM Global ti wà nílọrin kí n tó dé. Ọlọ́run ò ní káwọn àwọn aṣíwájú yẹn rí establish kó fẹsẹ̀ rinlẹ̀ ni. Ọlọ́run ló ṣe ń rọrùn fún mi. As a result of Allah's baraka on my efforts. Torí kíní kan lẹ́yìn ó ṣe ní gbìyànjú tọ́lọ́run ó fàlùbáríkà sí. But when you fail to do your own part, what will God bless? So it's not just a pure luck. If you want to get lucky, you have to be hardworking.
Wọ́n tún wá ń pe kinní kan ní law of cause and effect. Àwọn nǹkan tí ó jẹ́ kí ẹ jẹ àǹfààní training tí mo fẹ́ ṣe yìí fún yín dáadáa ni mò ń ṣàlàyé síwájú yìí. Tọ́kàn bá dọ̀tí, tọ́kàn wa bá dọ̀tí, tí àwọn ìdọ̀tí pẹ́pẹ̀pẹ́ bí àwọn ìdọ̀tí tí mo fi ń hàn wá yìí, ìdọ̀tí kéèyàn gbàgbọ́ pé àwọn olówó ti ṣe ohun gbogbo tán, àwọn olówó ní ó máa lówó sí i, àwọn olòṣì náà máa tálíkà sí i ni, àbí kéèyàn gbàgbọ́ pé àwọn kan gbọ́n jù wọn lọ, àwọn kan nílàákàyè jù wọn lọ ní ìgbésí ayé òun ṣe rí bóun ṣe rí, àbí kéèyàn gbàgbọ́ pé luck lèèyàn máa fi ń ṣàṣeyọrí, kó máa wá kó wá jòkó tẹtẹrẹ. Téèyàn bá ti nírú àwọn ìgbàgbọ́ báyìí, training tí mo fẹ́ ṣe fún ẹni tí mo fẹ́ ṣe fún yìí ò lè ṣe ẹni yẹn láǹfààní. So ẹ gbọ́dọ̀ kọ́kọ́ ha eléyìí kúrò nínú ọkàn wa, ká ha, ká dẹ̀ fọ́ kó mọ́, ká fọ ọpọlọ wa kó mọ́ pé láti ìsinyìí lọ, mo gbàgbọ́ pé kò sí ní tèmi náà lè dà. Láti ìsinyìí lọ, Ọlọ́run dá èmi náà dá, èmi náà smart, orí mi pé pérépérépéré. Are we together? Wọ́n gbé kinní kan ní law of cause and effect. The law of cause and effect, ó ní financial success is the result of doing certain specific things over and over again until you achieve the financial independence that you desire. Ìtí wọ́n ń pè ní kéèyàn ní owó tabua kó sì ní òmìnira ara rẹ̀ látara owó tó níyẹn, wọ́n ní tí máa ń fà ni pé ó láwọn nǹkan kan kan téèyàn gbọ́dọ̀ máa ṣe, àwọn nǹkan kan pàtó téèyàn gbọ́dọ̀ máa ṣe lóòrèkóòrè títí téèyàn ó fi jánà, tí owó ò fi ní jẹ́ problem yẹn mọ́, tí owó tó ń make ní jojoojúmọ́ tí ó fi ju ìnáwó tó ń ṣe ní jojoojúmọ́ lọ. Iye tá à ń make lójoojúmọ́ tó ń wọlé fún wa lójoojúmọ́, tó bá ti kọjá ìnáwó wa, kọ́dà rẹ pé a ṣiṣẹ́ o, a ṣiṣẹ́ o, owó yẹn ń wọlé, ó dẹ̀ kọjá dédé tá à ń ná ní òòjọ́, ẹni yẹn ti ní òmìnira ara rẹ̀ látara, ó ti di ẹni tó ní ànító àti àníṣẹ́kù nìyẹn. Wọ́n wá ní ẹni tí ó ní ànító àti àníṣẹ́kù, tí ó ní òmìnira ara rẹ̀ látara ànító àti àníṣẹ́kù, ó láwọn nǹkan kan kan pàtó tírú wọn máa ń ṣe lóòrèkóòrè títí wọ́n fi máa ń débi tí wọ́n ń lọ. So tí ń já sí pé tẹ́yìn náà bá fẹ́ débẹ̀, if you want to get there, you must get to know what are the exact things that the self-made millionaire normally do. What are those specific things that stinkingly rich people, the billionaires, normally do? And once you have been told that thing, you should be willing and ready to do the same thing. And you should be committed to do it over and over until you too get to the top. A tún lè ṣe àlàyé law of cause and effect. Òfin tí ń sọ pé ìṣẹ́ kan èé ṣàdédé ṣẹ́. A lè pe law of cause and effect ní òfin ìṣẹ́ kan èé ṣàdédé ṣẹ́. Nǹkan kan èé ṣàdédé ṣẹlẹ̀, nǹkan ló máa ń ṣokùnfà nǹkan. Èèyàn èé ṣàdédé lówó, èèyàn máa ń ṣàwọn nǹkan kan, nǹkan tí máa ń sọ̀yàn dolówó ni. Tó o bá ti lè ṣe é, gbàgbé ẹ̀, o ò lè lówó. So if you do what other successful people do, you will eventually get the result that other successful people get. Tí wọ́n náà bá ṣe nǹkan táwọn aláṣeyọrí bá ń ṣe, ìwọ náà ó rí táwọn aláṣeyọrí ń ṣe, ìwọ náà ó rí ṣe, ìwọ náà ó dá tí wọ́n ń dà, ìwọ náà ṣàṣeyọrí bí àwọn aláṣeyọrí. Now, àkọ́kọ́ òfin àbí àkọ́kọ́ àṣírí tó ń bẹ fún àwọn olówó, àwọn ọlọ́rọ̀, òun ní number one, ó ní have big dreams. Please write it down. Have big dreams. O gbọ́dọ̀ ní àlá tó tóbi. O gbọ́dọ̀ níranran ọjọ́ ọ̀la rẹ tó sunwọ̀n. O gbọ́dọ̀ ní àlá ọjọ́ ọ̀la rẹ tó sunwọ̀n. Have big dreams. Make sure pé o ní n tó ń rò tó fẹ́ dà. Make sure pé o ní n tó ń rò tó fẹ́ gbèsè, tó fẹ́ ṣe ní dáadáa. What do you want to do, have and become? Kí ni gan-an tó fẹ́ fìgbésí ayé rẹ ṣe? Ọlọ́run ò kàn ṣàdédé dá ọ. Ọlọ́run dá láti wá sìn òun ni. Ó dẹ̀ máa sin lọ́run látara tó ń bá ń gbèsè nílé ayé. Yàtọ̀ sí pé kó o kírun, kó o yọ sàká, kó o gbààwẹ̀, Kó lọ hajj gẹ́gẹ́ bí mùsùlùmí, ó gbọ́dọ̀ máa sin lọ́hùn látara nǹkan tó ń ṣe níṣẹ́. So kí ló wá fẹ́ ṣe níṣẹ́? Kí ló fẹ́ ní táwọn èèyàn ọmọ jàǹfààní rẹ̀ tí ọmọ wúlò fọmọlàkejì? Kí ló fẹ́ dà tí ó mọ ṣàǹfààní fáwọn ọmọlàkejì? That should be your dreams. You should be able to answer this question. Ẹni tí ò bá ti rí irú question yìí dáhùn, ẹni yẹn ò tí ì mọ tó ń fẹ́ fi gbèsè ayé rẹ̀ ṣe. And you must visualize the future you want to create. Ọ̀la tó wá fẹ́ dà yẹn, ọ̀la tó fẹ́ ní tó fẹ́ gbèsè yẹn, ó gbọ́dọ̀ máa rí náà rí dáadáa kalẹ̀ láti sí i lọ. Tó o bá máa rí ọ̀la rẹ, èèyàn ò lè débẹ̀. Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà téèyàn bá débẹ̀ kó o tó máa rí, èèyàn máa ń rí i kalẹ̀ ni. Wọ́n ní seeing is believing, but in the school of success, believing is seeing. The opposite is the case. Lílànà àṣeyọrí ní ìlànà oríire, téèyàn bá fẹ́ ṣoríire láyé, téèyàn bá fẹ́ ṣàṣeyọrí nínú láyé, ìgbàgbọ́ ló máa ń síwájú. Èèyàn gbọ́dọ̀ gbàgbọ́ pé òun ó rí tòun ṣe. Point at me and say, "Èmi á rí tèmi ṣe." Just point at me. Yes, I know you can see me on your screen. Oya, point at me and say, "Èmi á rí tèmi ṣe. Èmi á rí tèmi ṣe. Èmi á ṣàṣeyọrí." Visualize your dreams. Visualize your future that you want to create. Create an exciting picture of personal wealth. O gbọ́dọ̀ ní àwòrán ara rẹ tó ti dolówó, àwòrán ara rẹ tó ti dọlọ́rọ̀, àwòrán ara rẹ tó ti dẹni abiyì láwùjọ. Tó o bá ti máa rí àwọn ìrànràn yìí, gbogbo ohun táwa bá ń kọ́ ẹ, tá a bá ń kọ́ yín lẹ́kọ̀ọ́ nípa bó o là á ṣe ń ṣe business yìí, tẹ́yẹ̀ fi ń dolówó, bẹ́ẹ̀ ṣe ń dọlọ́rọ̀, bígbà tẹ́yẹ̀ ń yí gbàdo sẹ́yìn igbá ni, àbí bígbà tẹ́yẹ̀ ń dami sínú apẹ̀rẹ̀, kò lè lápá lára ń tọ̀hún. Ẹ má jẹ́ ń tàn yín. Tí Yorùbá máa ń sọ nìyẹn pé tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó jèjé lọ. Tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjé lọ. Create an exciting picture of your personal wealth. Ẹni tí ò bá ti mọ ibi tí ń lọ nínú ọkàn rẹ̀, tí ò rí àrídájú ọlá rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ni wọ́n máa ń ṣì lọ́nà. Irú ẹni bẹ́ẹ̀ ni wọ́n máa ń ṣì lọ́nà. Then practice back from the future thinking. Kí ni wọ́n ń pè ní back from the future thinking? According to Brian Tracy, this 21 secret that I'm giving you is a handwork of an expert tó ń pè ní Brian Tracy. Brian Tracy jẹ́ akọni kan tó ti ran ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́wọ́ láti di olóríire, tó ti sọ àwọn èèyàn dolóríire, tó ti kọ́ wọn lẹ́kọ̀ọ́, tó ti ṣe dáadáa nínú ayé. Ó ní kọ́kọ́ ronú síwájú, ríra rẹ gẹ́gẹ́ bí olówó, ríra rẹ gẹ́gẹ́ bí ọlọ́rọ̀, ríra rẹ gẹ́gẹ́ bí aláṣeyọrí. Bó irú owó tó bá ti ṣàṣeyọrí tán, dèédé owó wo ni wàá ní ní báǹkì? O gbọ́dọ̀ máa rí nínú ọpọlọ rẹ. Ṣé thousandaire ni ọ́ ni, àbí millionaire, àbí billionaire, àbí trillionaire, àbí zillionaire ni ọ́? Ó gbọ́dọ̀ gbàgbọ́ lóòótọ́ pé billionaire ni mí àbí trillionaire ni mí. Irú ilé wo ni wàá máa gbé? Irú oúnjẹ wo ni wàá máa jẹ? Irú aṣọ wo ni wàá máa wọ̀? Irú dáadáa wo ni wàá máa ṣe? Irú ìlú wo ni wàá máa travel lọ? Gbogbo dáadáa yìí, o gbọ́dọ̀ máa níran rẹ̀. Ìdí nìyẹn tá a fi ní kó create dream board. Create dream board. Some people are just very stubborn. They are just too lazy. They are very procrastinating. Tẹ́ bá ní kí wọ́n ṣe nǹkan kankan tí ó tẹ̀ wọ́n síwájú, wọn ò ní ṣe é, àbí kó má ṣe é bọ̀rọ̀. Àìṣe nǹkan alákọ̀ọ́kọ́ yẹn tó yẹ kó jẹ́ àtẹ̀gùn fún ọ sí ìpele kejì yóò mọ wá fà ẹ́ sẹ́yìn. We have been saying we should have our dream board. How many of you here have your dream board? I am facing my dream board here. This is my dream board facing me. All the dreams of my life, they are here. Gbogbo dáadáa tí mo fẹ́ ṣe, they are here. Èló tí mo fẹ́ make, mo ti lẹ̀ àwòrán ẹ̀, check mbẹ́mbẹ́. This is a check of ₦200 billion that I wrote for myself. ₦200 billion. Check of 200 billion.
Tí mo bá make it tán, tí mo bá nídìí sí, màá tún kọ́ mi fún ara mi. But for now, I can see 200 billion naira money that I want to earn. I can see my Mercedes Jeep, white Mercedes Benz. I can see my Lexus Jeep. I also love Hilux. I can see another upgrade of my Hilux. I can see my pictures of Dubai, Hajj, Mecca, Medina. This is my 5 years plans. In the next 5 years, kí ni mo fẹ́ gbé ṣe, kí ni mo fẹ́ dà? How much do I want to earn? They are here. As I'm talking right now, if you know you have constructed your dream board, type 1 on the chat box. If you know you don't even know what is dream board or you don't have dream board, type 2 on the chat box. If you lie about it, you are fooling yourself. If you dare lie about it, or if you refuse to type just because you know you don't have, you are doing yourself. Yes. Thank you for being sincere. Abdulgani Abdullahi. Yes, thank you for being sincere. Thank you for being sincere. Adeyemi Kafilat Abimbola. Thank you for being sincere. Uthman Mujahideen. Yes. You know you have dream board. Type 1. I don't have dream board. Type 2. Great. I see Proyekin Matthew serving dream board. Who else? Who else? There are over 60 of us here. Everybody's supposed to contribute. Can you imagine a leader like you? You don't have dream board. Pro Bashir, I am disappointed in you. I'm disappointed in Pro Shehu Soliu. You don't have dream board? Adebi Adebayo, well, congratulations for saying the truth for yourself. Folade Olatunji Oladipo, congratulations for saying the truth. Everybody must contribute. You don't have a dream board, type it here. If you have dream board, type 1. You don't have. Okay? Like I normally said, some of you here will remember, there was a day I was giving a training like this. Ìgbà tí mo débi orí dream board, mo pause, mo ní àwọn tó bá ti ní dream board kí wọ́n ṣàfihàn, àwọn tí wọ́n bá ní kí wọ́n ṣàfihàn. Mo dẹ̀ ní pé níjọ́ yẹn ẹ make sure pé ìjọ́ yẹn ò kọjá láì ṣe é. And yet, up till now, many of you still don't have dream board. The largest gap in life is between knowing and doing. Bro Adedoyin, you mean you don't have dream board? Oh my goodness. Oh my goodness. You see? Pro Victoria said that was the day that she created her own. Ìyẹn ti kú ńbẹ̀ nìyẹn. Ìyẹn ti kú ńbẹ̀ nìyẹn. Nǹkan mi ló kù. You may not know that dream board is a stepping stone. Ó ń nàgà, ó ń nàgà, ó fẹ́ mú nǹkan lókè, ó fẹ́ fọwọ́ mú ibìkan lókè kó fà ẹ́ sókè. Wọ́n wá ní ó yá gba òkúta yìí kó fi tisẹ̀. Wọ́n wá ní ṣé òkúta yìí? Ẹni ẹ òkúta yẹn níṣẹ́ lọ gbé kó fi tisẹ̀. Tó bá ti fi tisẹ̀, ọwọ́ rẹ̀ ó tó ń lé yẹn, wàá lè gùnkè. Wọ́n wá ní òkè, ẹ n tó ṣẹlẹ̀ ni pé màá gbókúta yẹn. Ó kàn jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí mo busy ni. That is the life of some people. Olóò fẹ́ lọ síwájú, ó ń nàgà, ó ń ṣe wàhálà, ó fẹ́ gùnkè, ní tí wàá fọwọ́ mú tí wàá fi fara rẹ sókè, ọwọ́ rẹ ò tó, wọ́n wá ní lọ gbé òkúta kan kó fi tisẹ̀, ó tún wá lọ busy. Busy doing what? Make sure you construct your dream board today. Abandon everything you have been doing. Don't come to office today if that is what is troubling you. Don't go anywhere. Go and construct your dream board. Forget booking today. Forget booking. Forget prospecting. Cancel whatever appointment you have. Even if somebody say, come and collect a registration money, tell the person, I will not be able to come and collect the registration money today. I am busy. I want to construct my dream board today. That is how important You constructing your dream board is. Ìtí wọ́n ń pè ní dream board, fún àlàyé, fún àǹfààní àwa tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ business, òun ní àwòrán gbogbo ohun tá a fẹ́ gbé ṣe. Sẹ́rí ojú wa yìí ní agbára yìí, tá a bá ń fojú rú ṣe pàtàkì. N tá à ń fojú rí, n tá à ń fetí gbọ́, n tá à ń fẹnu sọ, òórùn tá à ń fi mú gbọ́, òun náà dáa, òun náà ṣe pàtàkì, pàápàá jùlọ ojú àtetí. Wọ́n ṣe ní pé gbogbo àwọn nǹkan tó fẹ́ dà. I am top one earner in AIM Global. Òun ni mò ń wò yìí nísì tí mo ya fọ́tò ara mi, tí mo dẹ̀ kọ sí pé I am top one earner in AIM Global Nigeria. Inshallah, I put it there. I am a billionaire. Mo dẹ̀ kọ 200 billion fún ara mi, $200 billion, I mean naira. Àwọn mọ́tò jìnkò jìnkò tí mo fẹ́ gùn gbogbo ìlú èbó kankan lóríṣiríṣi, and I'm still adding more. Wọ́n ní kẹ́ ẹ wá àwòrán. Níbo lẹ ti máa ráwòrán yẹn? Ẹ lè rí nínú magazine, ẹ lè fi fọ́tò yín lọ yà wọ́n níbì kan, àbí kẹ́ ẹ easiest one ni pé kẹ́ ẹ download. Mo fẹ́ lọ America, ó yá, download picture America. Mo fẹ́ lọ London, download picture London. Mo like Honda, download the picture Honda. Mú lọ sí computer center, sọ pé kán bọ́ print yẹ. When you print out those things, cut them and just simply paste it on a board, àbí kò lẹ́mọ̀ gírí kan lẹ́mọ̀ bìkan tí wàá ti máa rí tó ń pè ní dream board náà nìyẹn. Tó bá fẹ́ ṣe é kó fine pé o fẹ́ pọn dáadáa, o lè ra notice board tó máa ń lò ní school yẹn, tó máa fi àwọn notice sí yẹn, o lè ra irú rẹ̀. Lèmi ń lò bíbí. Mo ra notice board, mo dẹ̀ kàn má gírí, mo wá ń fi pin, mo wá fi ń pin gbogbo àwọn àwòrán dáadáa tí mo fẹ́ ṣe yẹn. Kàábà ni mò ń wò lọ́kànkán yìí, mọ́sálásí ànábì Muhammad sallallahu alaihi wasallam ni mò ń wò yìí ní Medina. Dubai tallest building ni mò ń wò yìí. Gbogbo àwọn nǹkan oríṣiríṣi tó fẹ́ dà, jeep mi ni mò ń wò yìí, Mercedes jeep, Lexus jeep kankan. Even ilé ọ́fíìsì wa, kí n tó rà á, tí mo ti ń negotiate, mo ń sa owó jọ, mo ti sáré ya fọ́tò rẹ̀, mo ti lẹ̀ mọ́ bíbí, òun ni mò ń wò bíbí. The next thing is to launch it, to finish and launch it. So lẹ picture gbogbo ń tó fẹ́ dà, gbogbo nǹkan tó yẹ pé tí ó mọ àwọn kinní yẹn, iṣẹ́ tó ń ṣe ni pé yóò mọ wú ẹ lórí láti ṣe nǹkan tó yẹ kó ṣe nígbà tó yẹ kó ṣe. Tẹ bá ti rẹ́ni tí ń fà tìkọ̀ tẹ́ ń fà tí ó fà, orí rẹ̀ wú ńgbà kankan, ara rẹ̀ yá ńgbà kankan, gbogbo nǹkan ní máa ń ro lójú. Ok, gbogbo nǹkan ló máa ń ro lójú. Irú ẹni báyìí ò ní dream board ni, kò mọ rí ọ̀la rẹ̀ ni. Tó bá ń rí ọ̀la rẹ̀, tó bá rí gbogbo nǹkan mèremère tó fẹ́ gbáyé ṣe, tó fẹ́ dà, eegun rẹ̀ ó máa le láti ṣe tó yẹ kó ṣe. Now, I know those of you that said you have not constructed your dream board. Now, I want you to promise yourself. Don't even promise me. Just promise yourself that you, and make sure you do not fail yourself. Promise yourself that you are going to do it today. And how you do that is type 3 on the chat box. Gbogbo èyí tẹ́ ẹ kọ 2 tẹ́lẹ̀ yẹn, ó yẹ ẹ kọ 3 nísìsiyìí pé màá ṣe lónìí, màá ṣe lónìí. Ẹ ṣe ní ṣe pé ìjọ tá a bá rí ibi ni bí ń wọlẹ̀. Kódà tẹ́ pé fọ́tò ọyọ kan ló bá rí, kọ́kọ́ lọ lẹ́yọ̀ kan yẹn. Pépà nínú newspaper ló bá ti rí mọ́tò tó wù ẹni àbílẹ̀ tó wù ọ ni, sáà gé e, sáà lẹ́ mọ́bẹ̀, wọ́n náà ti bẹ̀rẹ̀ ni. Gbogbo nǹkan tó bá tún wá rí mèremère mọ́ wá lọ fi kún. Lọ sí akọ́t, sọ pé kọ́ bọ́ print àwọn nǹkan tó fẹ́ fẹ́. Ọ̀yá, today, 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 today. Àwọn orò tó máa ń sọ ní dọba ní àwọn nǹkan kéékèèké tẹ́ ń fojú fò tí ń jẹ́ kẹ́yìn wà lójú kan ní. Ẹ má gbàgbé ẹni tí ń nàgà láti fọwọ́ mú àgà lókè àbí kinní kan tí ó fagùnkè tọwọ́ rẹ̀ ò tó, tí wọ́n ní kó fòkúta tisẹ̀, tí wọ́n sọ pé wọn ò ráyè lọ gbókúta yẹn. Á jẹ́ pé òkè tó fẹ́ gùn yẹn ò ṣe pàtàkì sí. I will do my dream board today. Type 3 on the chat box. The widest gap in life is between knowing and doing. Ọ̀nà tó jìn jù láyé yìí, òun ní ọ̀nà tí ń bẹ láàrin kéèyàn mọ tó yẹn ṣe, kéèyàn mọ tó yẹn fẹ́ ṣe àti kéèyàn ṣe. Kìí ṣe gbogbo ẹ̀dá tó mọ tó yẹ ní ṣe tó yẹ.
Kìí sì ṣe gbogbo ẹ̀dá tó máa ń tó yẹ ló máa ń ṣe ń tó yẹ nígbà tó yẹ. Téèyàn bá ṣe ń tó yẹ, ó tún kù pé sẹ́nìyẹn ṣe é nígbà tó yẹ, ó tún kù pé só ṣe é ní òṣùwọ̀n tó yẹ. Doing is one of the most difficult in life, and nobody pays you for what you know. You can only be paid for what you do, and not only what you do, you only be paid for what you do rightly. Nítorí bá ṣe tó dẹ̀ ṣe dáadáa. Go and construct your dream board. Tẹ bá ń wo àwọn leader yìí kọ̀ọ̀kan pé, ah ah, leader yìí kìí sàárẹ̀, gbogbo ìgbà leegun rẹ̀ máa ń lé, ah, ìmọ̀ bí tó ti máa ń rí irú energy báyìí. Ara nǹkan tó ń fún wa ní energy nìyẹn. We are seeing our future. And bẹ́ẹ̀ ṣe ń wo àwọn, mo ṣe ń wo àwọn kìíní yìí, we are attracting it into our lives. We are attracting it into our lives. We are attracting it. Ó ń súnmọ́ wa, ó ń súnmọ́ wa díẹ̀ díẹ̀, ó ń súnmọ́ wa díẹ̀ díẹ̀. Human being, we are like magnet. N tá à ń fojú rí, n tá à ń fetí gbọ́, n tá à ń fẹnu sọ, yóò padà wọlé sínú ìgbésí ayé wa ni. Gbogbo tá a bá ń sọ gbogbo ìgbà, tá à ń fojú rí gbogbo ìgbà. Òun ló fà á tó yẹ pé tẹ́ ẹ bá mú ọmọ olówó, ẹ mọ̀ gbọ́ o, tẹ́ ẹ bá mú ọmọ olówó, olówó ló bí ọmọ kan gẹ́gẹ́ bí Dangote bímọ nísìn, ẹ wá já lẹ́yìn Dangote, ẹ wá lọ fún tàlàkútà kan, tálíkà burúkú kan nínú oko kan tí ò mọ bọ́n ṣe ń sọ tọ́rọ́ di kọ́bọ̀, ẹ wá lọ fọmọ Dangote sábẹ́ rẹ̀. Ọmọ Dangote tó fi sábẹ́ olòṣì, ó yẹ olòṣì kú ni. Tòun ti tó jẹ́ pé ẹ̀jẹ̀ Dangote ní bẹ lára rẹ̀, yóò ya olòṣì nítorí pé òṣì ni ó máa gbọ́. Àwọn ọ̀rọ̀ òṣì ni ó máa gbọ́ níjoojúmọ́, ọ̀rọ̀ òṣì ni nǹkan òṣì ni ó máa fojú rí, àwọn ọ̀rọ̀ òṣì ni ó máa fẹnu sọ. So yóò padà wá attract òṣì sínú ìgbésí ayé rẹ̀. Àmọ́ ẹ mú ọmọ tálíkà kan, ẹ lọ gbé sílé olówó, kólówó bá yín tọ́ dàgbà, dandan ni yóò dolówó, nítorí pé tí ń fojú rí, tí ń fetí gbọ́, tí ń fẹnu sọ lójoojúmọ́, yóò máa attract sínú ìgbésí ayé rẹ̀. Ó ń fojú rí dáadáa, ó rí bí àwọn tó tọ́ òun ṣe ń da owó sówò. Ìjọ tóun náà bá rówó, òun náà ṣe ti ń rí yẹn ni, òun náà dà sówó ni, òun náà dà sówó ni. Those of you that you type 3 today, that you are going to construct your dream board today, I will ask you the same question tomorrow. Tó bá tún wá wù ẹ́, torí ẹ̀ mọ́ wá, torí ẹ̀ mọ́ wọlé sí cell meeting lọ́la, nítorí pé màá béèrè. I'm not going to beat anybody. Tó bá ṣe, ó ṣe fórí ara rẹ ni. But just make sure you construct your dream board, even if it is one picture or two out of gbogbo nǹkan tó fẹ́ ṣe. Even if it is your template of goal setting, put it where you are going to be seeing it. So guys, excuse me. This is where we're going to be wrapping it up for today. Now, I have an announcement. I have an announcement for you. Pay attention. This is the announcement. AIM Global Kickoff Training 2025 is out. AIM Global Kickoff Training 2025 is out. Is finally here. And it is going to happen on 11th of February. On 11th of February. And these are the list of these speakers for this year kickoff training. For this year. And I'm super excited. And I myself, as your leader, I will be going there to learn.
I am going to this event to learn. Yes, for many times, I've been one of the speakers, and this time around, I have the privilege of also learning from other higher speakers, some other people that are better than me. I also want to learn. So we have on the list our powerful Ma Ruzegilera, our international trainer of AIM Global. We have Ambassador Ayodele Orimisan, is a global ambassador prime and Millionaire Circle member, and also one of the certified speaker bureau at Ibadan RC. We're also going to have the privilege of learning from Gabriel Chukwudozie, all the way from Onitsha. He might not be speaking at Ibadan RC. It's also possible he's speaking from Ibadan RC, but I'm sure Ma'am Rusgulera will be speaking at Ibadan RC. Then we have Ambassador Abioye Opeyemi. This is one of the leaders that I respect most, that are very good. In fact, anytime this man is talking, I will fold my arms and be listening. In fact, if I am not folding my hands, I am jotting down. He's so good. He's one of the leaders that I respect most. He has been in the business ever before I joined AIM Global. So he's going to be our host for that day. He's going to be the host. He's also one of the elite Millionaire Circle member, Certified Speaker Bureau member, Gold Executive Prime under Ibadan Regional Center. Okay, so get ready. On the 11th of February, 2025, every leaders of all nations, make sure you coordinate your people. All the leaders should coordinate themselves together. We're going to go in group. The ticket policy will be announced to you by God grace before the end of today, so that you can get prepared. It's usually small amount of money. The most important thing is the logistic of going to and fro, 11 o'clock. Even if the training finishes by 4 or less than that, you can still come back the same day. So get prepared, organize yourself. Don't joke with company events. Ara àwọn àṣírí tí ń bẹ nínú 90 days challenge ni pé kéèyàn make sure pé èèyàn attend the company event. Some of you have never seen company. Ẹ ẹ̀ tí ì rí company sójú rí fúnra yín báyìí. Leader yìí nìkan lẹ ń rí, Ango nìkan lẹ ń rí, Dream Life Office nìkan lẹ mọ̀. You also need to know where AIM Global office is. You can also need to do something or the other, one thing or the other in the future there by yourself. It also helps to raise your belief. When you get to the office and you see standard of things, you see other leaders, you will get inspired from stories of some other people. Make sure you attend. Make sure you are there. I am also going to be there as your leader to learn. Okay? This is the best way to kickstart this year. Kick off trading 2025. May Allah spare our life beyond that period, and may He enrich our pockets and give us the ability to attend and benefit from all the trainings that we're going to gather on that day. Another good news. There's another good news. There is Get 3 promo this month between January 16th to February 15th. Ẹnikẹ́ni tó bá sponsor èèyàn kan, ẹni yẹn wá bẹ̀rẹ̀ pẹ̀lú Neovas. O tún sponsor ẹnì kejì fún ara rẹ̀, ó tún bẹ̀rẹ̀ pẹ̀lú Neovas. O sponsor ẹnì kẹta fún ara rẹ̀, òun náà bẹ̀rẹ̀ pẹ̀lú Neovas package. Lópin ìgbà tó jẹ́ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ẹ personally sponsor yẹn, date ìgbà tí ẹ sponsor wọn ó fall sí between January 16th to February 15th, you are qualified to earn extra 10,000 naira on your DTC. Apart from the direct referral bonus or the matching bonus, you are entitled to 10,000 naira get three promo bonus.
Káwọn ní pé Technovas mẹ́fà mẹ́ta ló sponsor, you will get extra 12 20,000 naira. If it is three Digiverses that you sponsor, you earn extra 50,000. Neovas ní package oní 100,000, ká má bọ̀wọ́ nu jẹ́ 99,990. Technovas ní package oní 130,000, tá a bá fẹ́ bọ̀wọ́ nu jẹ́ 129,990. Are we together? Digivas òní package oní 260. Megavas is package oní 500. Maxivas is package oní 1 million. Tó bá ṣe Megavas mẹ́ta, tó sponsor èèyàn mẹ́ta, gbogbo wọn dẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú Megavas láàárín January 15 to February 15, January 16 to February 15, o ti qualify for extra 120,000. Now, if you sponsor somebody with Maxivas, tó bá kọ́ sponsor èèyàn méjì pẹ̀lú Maxivas, tó bá sponsor èèyàn mẹ́ta pẹ̀lú Maxivas, wàá kọ́kọ́ gba 150,000 times three, that is 450. Wàá tún wá gba matching times 15. I think that's about 105. Ó tún lọ bí 500 and something thousand. Wàá tún wá gba extra ₦300,000, get three promo bonus. This is the fastest way to hit your target this month. Thank God that we have the goals of making big money in this first quarter of the year. And thank God that is the month tí company wa gbé promo tó rọrùn jù. Eléyìí ló máa ń rọrùn jù, get three. Tó bá parí get three, tán tó bá dóṣù míì, it may be get four before you qualify for this promo, or it may be get five before you qualify. How many of you here want to participate and win from the get three promo? Type one on the chat box. Type one on the chat box. I'm going to work towards it. I know somebody like Ambassador Adam Olariwaju Onogun. He has already sponsored one megaverse. One megaverse. Somebody registered with 500K under his network. That is direct referral bonus of 100K. If he can get additional two megaverses, he will earn this bonus in addition to the direct referrals and all the matching. I will participate. Type yes. Type me. Yeah, type me. You are going to work towards it. Ẹlòmíì nínú yín ti sponsor èèyàn méjì pẹ̀lú oríṣi package kan. Sáré gbìyànjú before 15th of next month. Make sure that you get additional one so that you can get this money. Some of your success line have the power to do this easily nítorí wọ́n ní good contact lọ́wọ́, àmọ́ tẹ́ ẹ̀ bá introduce ẹ̀ sí wọn, tẹ́ ẹ̀ bá ṣàlàyé rẹ̀ fún wọn, wọn ò lè mọ̀. So screenshot your screen now, or you download it from the various groups. Leaders, please repost this in the various groups so that people can download the poster and use it to encourage their success line. With God on our side, we are determined and unstoppable. This is why we're going to pause for today's training. Congratulations for being here. Make sure you are here tomorrow. Out of 21 secrets to becoming self-made multi-millionaire, ẹyọ kan péré la rí bí treat lónìí. So mo dẹ̀ sọ pé ó máa gbà wá lọ́sẹ̀ kan àbí jù bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ farabalẹ̀ ṣàlàyé kíní yìí dáadáa kó lè yé wa ni, kó lè ṣe wá láǹfààní. Make sure pé ẹ miss out. Make sure you do not miss out. Make sure you do not miss out. See you on the other side. Thank you. God bless you. Over to you, my powerful coordinator.